Have a conversation, I won't see you hurt.
Tani ẹ? Tani ẹ? Sàzàlánà dé kùtù. Kẹ́ni ẹ wọlé.
Kí ló wá bá gọ̀gọ̀ báyìí? Kí ló fẹ́ ká ṣe fún ẹ?
Ah! Afa, wàláì tàlá, ọwọ́ ayé mi wá báyìí tó. Afa, mo fẹ́ lówó. Afa, mo fẹ́ lọ́lá, mo fẹ́ déyàn láyé, mo fẹ́ lówó ju Bill Gates lọ. Afa, mo fẹ́ lówó. Bismillahirrahmanirrahim. Ah! Afa, ẹ wò, ẹ wò bí bàtà mi ṣe rí, ẹ wò. Mo fẹ́ lówó sáà ní. Tètè mú kan, tètè mú kan, sáré sáré. La ilaha illallah. La ilaha illallah. Ah! Ọ̀rọ̀ ayé ń pa mí lẹ́yìn. Ó lè lówó àti tábà ṣáájò. Ájò tó jẹ́ wà lẹ́yìn sìn kẹrì. Gbàdúrà fẹ́ni mẹ́ta ni. Tó bá dẹ̀ ti gbàdúrà fẹ́ni mẹ́ta yẹn. Nǹkan tó bá ń wẹ̀ kó rí.
Jésù.
Ájò tó wà lẹ́yìn yẹn, ó ti faramọ́ àbó faramọ́?
Màá faramọ́, ṣé màá sá lówó?
Ó máa lówó. Àwọn tó bá ti gbó, tó bá ti ṣàdúrà fún wọn, ó máa gbówó fún ẹ.
Màá lówó. Màá lówó dídá dúró kèdè.
Ẹ wà lówó. Tó bá gbà lọ́jọ́ alákọ̀ọ́kọ́, tó bá mú jẹ, Ọlọ́run ti bẹ́ẹ̀ ṣe. Tó bá gbà lọ́jọ́ ẹlẹ́ẹ̀kejì, tó bá rí gbà, ikú ni o. Tó bá di ẹlẹ́ẹ̀kẹta, tó bá ti rí gbà, wèrè ni o. Tó bá jẹ́ ti rí gbà lọ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta, tó bá ti kó wá bá mi, ó ti lówó.
Ẹ Ṣèbí tí bá tẹ̀ ti gbàdúrà fún wọn, wọ́n máa gbówó fún mi.
Ó ti. Lágbára.
Tó bá padà ọjọ́ kẹta tí wọ́n bá ti gbówó fún mi, ẹ̀yà wẹ̀ àsọ̀rọ̀ ọ̀tá mi aṣáá.
Inshallah, bí kò ti and YouTube.
Fúnkẹ́.
Màá sá lówó. Màá lówó.
Have a conversation, I won't see you hurt. You ain't settle for 'em 'cause you know your worth. Got it from the mud, I got it out the dirt.
Á dá fún yín o, ẹ ṣoríire o. Ah, ẹ lálùbáríkà o. Dájú ẹ máa ṣoríire o. Ah, Ẹ máa tẹ bá fún mi, Ọlọ́run máa gbà lọ́wọ́ kan.
Ṣé o pé nǹkan tó fẹ́ wá gbà ni?
Ṣé ibi mo ní? Yé! Dájú!
Jesus is Lord.
Ah, ah, wàláyà! Àfà!
Settle for 'em 'cause you know your worth. Got it from the mud, I got it out the dirt.
Ẹ ká sọ, á dá fún yín, ẹ ṣoríire o. Ọmọ yóò ní kú nísinsìnyí wáyé. Ní 1 million.
Jesus is Lord.
Ah, dáàdi, ẹ ṣe, ẹ máa bá mi kọ́ ọmọ yín.
Fúnkẹ́.
Á dá fún yín, dáàdi.
Á dà fún ọ náà.
Fúnkẹ́.
Ẹ ṣoríire, dáàdi, ẹ ṣoríire.
Ọyàn lé mi wà náà àṣoríire.
Jesus is Lord.
Ìwọ náà àṣoríire.
Dáàdi, ikú ò ní pa yín. Dáàdi, ikú ò ní pa yín sẹ́.
Ikú nípa wọ náà.
Fúnkẹ́. Fúnkẹ́.
Dáàdi, ẹ gbà mí. Àní ayé yóò ní bàjẹ́, àní kẹgbẹ́ kí ni ọwọ́ yín lẹ̀. Ayé yóò ní bàjẹ́.
Ọyàn lé mi.
Dáàdi, ẹ jọ́ tó lọ́nà ayé yóò ní bàjẹ́. Ẹ má jẹ́ ń yá ayé, ikú ò ní pa yín.
Ayé tẹ́ náà bàjẹ́.
Jesus is Lord.
Dáàdi, wàhálà ayé yóò ní bàjẹ́. Ayé mi ni wàhálà.
Ìwọ kọ́ lọ́nà.
Ikú ò ní pa yín, dáàdi. Mọ́tò ní pa yín.
Ìwọ kọ́ lọ́nà.
Ẹ̀yin sórí burúkú, ah, dáàdi, ẹ̀ lálùbáríkà, sọ́rí. Ẹ̀ lálùbáríkà, ah.
Ìmílẹ̀.
Yé!
Ọ̀rọ̀ sí mi.
Yé! Dáàdi, ẹ jọ́ tó lọ́nà ayé ìyá wèrè. Ah, ayé yóò ní bàjẹ́ sẹ́.
Ogun tó ní sí ẹni yẹn.
Ah! Dáàdi, wàhálà ẹ wá ń bí. Ẹ jọ́ tó lọ́nà.
Kí ló dé?
Ah! Dáàdi, ẹ mọ̀kọ́ tí mò ń sọ ni.
Jesus is Lord.
Ẹ mọ̀ ní pé kìíní à.
Mi fẹ́ mọ̀.
Mi fẹ́ mọ̀. Wọ́n ti bẹ̀ wù. Wọ́n ti bẹ̀ wù. Mi fẹ́ mọ̀. Ah!
Mi fẹ́ mọ̀.
Yé, àfà. Ẹ má jẹ́ ìyá wèrè, àfà. Dáàdi, ẹ jọ̀ọ́, ẹ igbó nìkan ẹ gbé bàbá wọn nílẹ̀. Yé! Dáàdi, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn. Ẹ jọ̀ọ́, àkílẹ̀ fi ṣe yìí. Ayé yìí ní bàjẹ́, dáàdi.
Mi fẹ́ mọ̀.
Yé!
Mi fẹ́ mọ̀.
Jẹ́ sáré lọ ṣàpọ̀n. Kí lọ ra bàtà. Ah! Kí wá fi jẹ búrẹ́dì. Ah!
Jésù.
Kí sáré lọ sí Láfẹnwá. Kí n lọ Láfẹnwá. Kí n lọ gbé pan. Kí wá fi pọ́tì. Kí wá fi pọ́tì. Kí wá lọ sọ́dọ̀ àfà tí wá fún Ọlọ́run.
I just want you hear me when I pull up skirt. Have a conversation, I won't see you hurt.
Apostle will hear of this.